And Remo TV ló ti kọ́ni lóye. Ètò àgbọ́sọgbánú, ètò akọ́nilóye. Látọwọ́ Ayaba Ẹlẹ́dùmarè ní.
Wọ́n ṣé o, ẹ̀wọ̀n tèmi o, ẹ̀wọ̀n tèmi níjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Mo kí dédé lé pátápátá láyé ẹnì kẹ̀kẹ́ sílẹ̀ o. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹbí mi, mo kí dédé lé pátápátá pátá láyé ẹnì kankan sílẹ̀. Ẹ fídíò mi ní gùn sí nǹkan wà á dúpẹ́ náwó dédé wọn pátápátá, dédé wọn Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection. Hey.
Torí ètò yìí ẹ mọ̀ bá wa ká lọ. Torí ètò yìí ẹ mọ̀ bá wa ká lọ. Àkókò àkókò àlọ́rẹ̀ mo pé ká wá kọ̀ fìdílé. Àbí ká fìdílé nǹkan ká wá gbọ́. Ètò látọrí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV látọwọ́ Àyàbá Elédùmarè ni. Mo pé ká ẹ mọ̀ tẹ́tí, ká ẹ mọ̀ gbọ́, ká ẹ mọ̀ bẹ́tò yìí bọ̀. Ètò akọ́nilóye lẹ́tọ̀ níbi tó ti ń kọ́ni lọ́gbọ́n, níbi tó ti ń kọ́ni lóye. Ètò àgbọ́sọgbánú ní ètò ẹ mọ̀ bá wa ká lọ. Adúmọdé o, gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú tí wọ́n bẹ ní ibẹ̀, ó bọ́ tá àfihàn mo ní ẹ wá mọ́ gbọ́. Ẹ wá mọ́ gbọ́ rí kí àwọn bàbá tẹ ẹ̀yin gangan. Adúmọdé sẹ́ẹ̀túndé o. Ẹ̀yin ló máa dún mọ́tò pẹ̀lú ẹ̀jẹ̀. Ẹ̀yin ló máa lọ́dìyẹ ògògò màgà. Èyí tó fẹ̀yìn ẹ̀yẹ bí ọwọ́ kẹ̀ǹgbẹ̀ kẹ̀ǹgbẹ̀. Ẹ̀yin lọmọ wọn rẹ́yẹ wọn òrókò. Mòrókò tá ẹyẹ sì ti lọ. Ìjẹ̀bú la ní sóyìnbó nílé. Ìjẹ̀bú lówó, òyìnbó lówó. Ìjẹ̀bú láyé táwọn là kábá nílé bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀bú ló máa wù jálẹ̀. Mo ní iṣu mẹ́fà ní jùṣù Ìjẹ̀bú. Èjì jíjẹ, èjì àìjẹ. Mo lọ́lọ́sà tí wọ́n fi méjì tó kù bọ́. Alágẹmọ 16 ni wọ́n fi méjì tó kù bọ́. Ìjẹ̀bú lọ́mọ èrè ni wà. Ẹ mọ̀ bá wa ká lọ.
Hey! Wá ká lọ wá.
Torí ètò yìí ẹ mọ̀ bá wa ká lọ. Torí ètò yìí ẹ mọ̀ bá wa ká lọ. Ọmọdé lẹ́mọ̀ pé ẹ mọ̀ bá wa ká lọ.
Eba.
Àgbààgbà lẹ́mọ̀ ní ẹ mọ̀ tẹ̀lé wa.
Yes o.
Kẹwàá kan fìdílé, àbí ká fìdílé nǹkan kẹwàá mọ̀ bẹ́tò yìí bọ̀. Lórí ètò yìí ẹ mọ̀ bá wa ká lọ. Lórí ètò yìí ẹ mọ̀ bá wa ká lọ. Àyẹ̀rọ mọ̀ ọdún ọmọ ẹ̀kọ́ ẹ̀kọ́.
Yes o. Eba.
Ọmọ yẹ́dọ̀ yẹ́dọ̀. Òhẹ́rẹ́ ilé adé àwọn yẹ̀dúyẹ̀ ìgboro tẹ́ àtúndé. Lórí ètò yìí
Ẹ máa bá wa ká lọ.
Lórí ètò yìí ẹ
Máa bá wa ká lọ. Yes. Lórí ètò òwe ẹ máa bẹ́ nìkan lọ. Mo kí dédé wọn pátápátá náà yẹ nìkankan sílẹ̀. Kí n tó máa bẹ́tò mi lọ, ṣì máa kọ́kọ́ kí dédé wọn pátápátá, dédé wọn rè wá pátápátá láti wá bá wa ṣe àṣeparí ìsìnkú Yèmí. Wọn ṣe, mo dúpẹ́. Ẹ ṣé púpọ̀ gbogbo ẹ̀yin tẹ́ dìde, ará, ọ̀rẹ́, ẹbí tẹ́ wá bá wa ṣe àṣeparí ìsìnkú ìyá wa. Ẹ ṣé o, àdúpẹ́ o. Gbogbo ala máa gbẹ̀yìn àwọn arúgbó wa o. Ẹlẹ́yìn ò ní síwájú. Ẹ ṣé púpọ̀, I really dúpẹ́, appreciate yín. Dédé ẹ̀wọ̀n Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV pátápátá, wọ́n ṣé o, àdúpẹ́ o. I really appreciate wọn. Ẹ ṣeun lọ́pọ̀ lọ́pọ̀, ẹ ṣé púpọ̀, I really dúpẹ́ o. Mo dúpẹ́ gidigidi. Ọlọ́run náà bẹ lẹ́sàn-án. Ẹ ṣeun o, mo dúpẹ́ o. Dédé olè pátápátá rí mò kí o, ẹ ṣeun o. Ọ ẹ káàbọ̀ sórí ètò Mr. Kasim, ẹ ṣé o, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí dédé wọn o, dédé wọn pátápátá rí mò kí o.
Dédé wọn rè dìde rẹ̀ wá bá wa ṣe àṣeparí ìsìnkú yẹn ni wọ́n ṣe, mo dúpẹ́. Dédé Ìjẹ̀bú Connection, dédé lé, mo kí dédé wọn náà yẹ ẹnì kankan sílẹ̀. Wọ́n ṣe, mo dúpẹ́ o. Wọ́n ṣe òun lọ́pọ̀lọpọ̀. Ètò wa, ètò yín, òun ra mú wa nẹ́ẹ̀nì kí mú wa ṣí mo mi lọ lórí social media. Mo wá wò, mo wá rí fídíò wé láti Àgbàlá Gabriel rí mo ti rí obìnrin yẹn, wọ́n dá owó ń fọ̀, ó wá sórí social media fọ̀ òun nílò ìrànlọ́wọ́. Wọ́n dẹ̀ dá owó yẹn, owó yẹn ó tó bí 5 million above. Ṣùgbọ́n ní kóbìnrin yẹn máa padà wá, ó wá mi pín owó yẹn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Mo wá mi wò fọ̀ ẹnẹ sùúrù o, kó lè bọ́ síta rárá, kó í sọ síta. Ṣó ń yẹ kán sọ fún fọ ẹ gbọ́dọ̀ gbèrún bẹ́ẹ̀ wá síta lórí afẹ́fẹ́, nítorí àwọn rẹ̀ dá owó yẹn gan, ṣó ń rò fọ onílò ìrànlọ́wọ́ náà ṣe dá mímọ̀ bí wọn ti máa da oore ènìyàn, kéènìyàn àtún á máa fi owó ọ̀hún àtún máa fi tọrọ. Ń rò bá jẹ́ tirẹ̀, òun ló lè fi tọrọ, nítorí fáwọn rè dáwó yẹn, àánú rán fi dà fọ a ó nílò ìrànlọ́wọ́ àti gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ àkàndá ènìyàn dédé ní wá yẹn rán rò mọ́ náírà fọ eburu kan dẹ̀ ṣe ó lè sànda 10 nínú rẹ̀ ìṣerunkurun yẹn dá, ṣùgbọ́n dédéré kù, dédéré kù ló ń sọ é bọ̀ sí. Mo dẹ̀ mọ̀ fọ Pásítọ̀ Gabriel ní Àgbàlá Gabriel, wọn á ti bá sọ̀rọ̀ fọ ẹ lè ṣì wà, torí fọ kàn bá mìíràn nìyàn lọ́wọ́ lórí social media, bí ènìyàn ṣe máa respond, ó lè di ọ̀nà fún àwọn ẹlòmíràn rè really ní ìdìrànlọ́wọ́ yẹn. Wọ́n lè fún ẹnu owó náà yìí kó o fọ onídìrànlọ́wọ́, kò jẹ́ wọ the same person ràn rí fọ onídìrànlọ́wọ́ ro tún mi fọ ẹnìkan ẹ ó ṣe báyìí rẹ nígbà ro ṣé o máa kọ́kọ́ ṣe ok, nígbà ro bá pín déédéé owó yẹn tán, ṣé wàá tún wá padà wá fọ onílò ìrànlọ́wọ́? Kí wàá láǹfààní fọ wọn dáwó rẹ? Lóòótọ́ ọgbọ́n pín síbí kan, ó lè máa òye lè máa yé débẹ̀, ṣùgbọ́n bí olúkálùkù ṣe mi sọ gẹ́gẹ́ bí opinion olúkálùkù, mo mọ̀ fọ òye àti gbédebẹ̀ fọ. Kéènìyàn bá wà nínú ìṣòro, ṣó ò fẹ́ kúrò nínú ìṣòro yẹn? Níwọ̀n bá rò bá fẹ́ kúrò nínú ìṣòro yẹn, káwọn kọ́lọ́hún bá wá ràn ẹ̀ nọ́wọ́. Wọ́n ṣe bá mi Kazeem Mukaila Adétáyọ̀, wọ́n ṣeun. Kọ́lọ́hún bá wá ràn ẹ̀ nọ́wọ́, kó o bá káwọn kan dìde, nítorí aláàánú rẹ̀ rí yẹn, aláàánú èèwọ̀ pọ̀ o. Kí aláàánú bá dìde tiẹ̀, ṣì kó yá grab rẹ̀ yẹn, run for grab your copy, nítorí fọ ṣó ò yí kàn ẹ̀, bó ṣe yí dọ́dọ̀ rẹ̀, ó lè má padà yí dọ́dọ̀ rẹ̀ mọ́ láéláé, kó tútù yí lọ sọ́dọ̀ àwọn ẹlòmíràn ràn tún nílò rẹ̀, kó wàá máa bọ́ sórí social media 24/7, wọ́n lè má rí ẹ o. Àsìkò lọ́lọ́run rán wọn sí ẹ yẹn, ṣó o máa grab copy rẹ̀? Wé gbọ́dọ̀ tún gbódédé àwọn romi kàwé, kó o bá yó wàá rántí wọn. Ṣebí kó bá lè rántí wọn náà ló ṣe wá sórí social media fọ onílò ìrànlọ́wọ́. Kọlọ́run bá lè dáwọ́ náà lòun, wàá rántí dédé àwọn rẹ̀ ti ṣèrànlọ́wọ́ fún ẹ. Ẹ ṣe ní nọwọ́nọwọ́ ríwọ́ gangan ro nídìí ìrànlọ́wọ́, nítorí gbogbo ṣẹ́mọ̀ channel wa ó wà fún àwọn tó jẹ́ pé Ìjẹ̀bú àtẹni tí kìí ṣe Ìjẹ̀bú. Nítorí ẹ̀ ni mo ṣe tún máa sọ èdè tí ẹ tún gbọ́, tí gbogbo ènìyàn gbọ́. Ohun tí mò ń sọ ni wípé gbogbo nǹkan tí a bá ń ṣe, A gbọ́dọ̀ máa wà careful, nítorí pé àwọn nígbà tí arábìnrin yẹn tó bọ́ síta, tó lóun nílò ìrànlọ́wọ́, tó dẹ̀ ṣe ìrànlọ́wọ́ yẹn fún, èmi rò wípé, ah, bá mi Ọpẹ́yẹmí Adébísí, mo kí wọn o, ẹ so ìwọ̀n ṣe o, ẹ káàbọ̀ sórí ètò. Bí arábìnrin yẹn bó ṣe jáde kó lọ tó lọ sí Àgbàlá Gabriel wípé òun nílò ìrànlọ́wọ́ nínú àwọn àkọ́dá èèyàn tọ́lọ́run dá, ìyẹn ni arábìnrin náà. Wọ́n dẹ̀ dá owó yẹn lóòótọ́ bíi over 5 million. Arábìnrin yẹn tí wàá bọ́ síta, ó wá padà wá, ó lóun máa san ìdá 10 nínú ẹ̀ ní ìyí tó dára. Ìyẹn náà dáa, torí tó bá fún ẹ ní owó náà, ó lè san ìdá 10 nínú ẹ̀, Ọlọ́run accept yẹn. Ṣùgbọ́n ó wá ń pín owó yẹn, ó wá ń pín, ó pín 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 pín. Ibi tẹ́mi wò dé, tínú bí èmi dé, tí mi tiẹ̀ lè continue àti wò mọ́, ó pín wọn bóyá one point something million, I don't know, I can't remember. Mo ní àkíní gbogbo eléyìí? Ṣe bó nílò ìrànlọ́wọ́ ló ṣe bọ́ sórí afẹ́fẹ́? Ó mọ̀ túmọ̀ kéèyàn bọ́ sórí afẹ́fẹ́ kó lọ fún ìrànlọ́wọ́. Ó mọ̀ túmọ̀ ẹ̀ ni. Wọ́n lè fún ẹ lówó nítorí àwọn orí tútù, orí gbígbẹ, ẹlòmíì gan nínú hard earned money ẹ̀ ló ti mú wípé ẹni yìí lóòótọ́ òun náà nídìí owó, ṣùgbọ́n ó dàbí ẹni pé ó tún nídìí owó ju òun lọ. Nínú ẹ̀ ló ti mú. Ó kéré ó pọ̀, ó ṣàmú, ó náwó sí ẹ. Tó bá máa wá jáde, o ò tún lè máa mú owó tán fún ẹ lórí social media kó tún máa pín fáwọn èèyàn, nítorí pé ó lè dènà fún àwọn ẹlòmíì tó tún nídìí rúrànlọ́wọ́ bẹ́ẹ̀. Ó lè dí ọ̀nà fún wọn wípé àwọn tán nílò ìrànlọ́wọ́. Èèyàn gbọ́dọ̀ wà careful, especially láyé tí ò sí kankan ta ẹ̀. Tí Ọlọ́run bá wá kọjú sí ìwọ tó ṣe ẹ́ lóore, tí àwọn kan dá owó yẹn, ó gbọ́dọ̀ impress wọn pẹ̀lú nǹkan tó máa sọ jáde lẹ́nu. O lè lójú àánú lóòótọ́, ṣùgbọ́n ibi tí àánú yẹn kó tó lè lójú àánú tiẹ̀ fún ènìyàn, ìwọ gọ́gọ́ fúnra rẹ, á jẹ́ pé lápò ara ẹ, nínú làágùn tiẹ̀ náà ló ti mú owó tó fún ẹ. Àwọn nǹkan tó rí wípé òkè, ìwọ àti àwọn ọmọ ẹ, ẹ nílò nǹkan báyìí báyìí, bóyá ẹ whatever tó bá jẹ́ priority yín, ìyẹn ló máa kọ́kọ́ mú gbọ́. Nígbà tó bá yó, tọkàn ẹ balẹ̀, gbogbo àwọn tó kà sílẹ̀ yẹn, wàá ṣe wọ́n lóore, torí oore ẹ̀kan ṣoṣo tó bá mú gbogbo yẹn tó pin lẹ́ẹ̀kan tó ṣe wọ́n, àwọn tó ṣe lóore, wọ́n tún sì máa nílò ìrànlọ́wọ́ yẹn. Níbo ló ti wá fẹ́ rí? Ìyẹn ló ṣe jẹ́ ká máa ní àròjinlẹ̀. Dédérun àbámiṣe àgbọ́dọ̀ máa ní àròjinlẹ̀, nítorí fọ àròjinlẹ̀ ẹnì jẹ́ kí ènìyàn kọsẹ̀, ẹnì jẹ́ kí ènìyàn ṣìwàhù, ẹnì jẹ́ kí ènìyàn fi ojú olóore gungi. Ìyẹn ni àròjinlẹ̀. Kan bá ṣèyàn lóore lórí social media, wọ́n expect rẹ kó o bọ́ síta, kó o máa fọ dédé owó yẹn, ẹ̀kan bẹ́ẹ̀ fún lágbájá, kan bẹ́ẹ̀ fún tàmẹ̀dùn, kan bẹ́ẹ̀ fún kòkó bàbá àṣàsùn, ní kí wé nídìí owó ké jáde fún, ní kí o mọ̀ fọ wọn bá ro, nítorí dédé ń ro kà sílẹ̀ ò nídìí owó yìí. Wọ́n mi pé yẹn ní àánú, yẹn mi ṣojú àánú fọ kẹ̀kọ́ bẹ́ẹ̀ fún lágbájá, yẹn mi ṣojú àánú. Wey apply wisdom, wisdom rí fọ kó o bá yó tán, dédé àwọn ro kà sílẹ̀ yẹn, wàá ìwọ náà wàá tún lè ṣe kí ni, wàá lè affect life wọn in a positive way, because dédé bó ṣe fẹ́, bó arábìnrin yẹn ṣe fẹ́ pín owó yẹn, ó sì fẹ́ continue nínú poverty. Àwọn rédè dáwó yẹn rẹ, wọ́n fẹ́ yọ ẹ kúrò nínú poverty for kí wọ́n náà kó wá nǹkan kan ṣe. Wẹ́lẹ̀ ronú débi business rárá, wẹ́lẹ̀ ronú débi kẹ̀kẹ́ bó ti máa kàn máa pín owó like pé seriously, who does that? You can't do that. Lóòótọ́ ó dá kéèyàn láàánú, ṣó jẹ́ ní èrè àánú, Ṣùgbọ́n ojú àánú yẹn, o gbọ́dọ̀ apply wisdom, nítorí fọ kó má bàa dí ọ̀nà fún àwọn èmíràn rè máa nílò irú ìrànlọ́wọ́ bẹ́ẹ̀, kó má dàbí àti fọ ṣẹ́ wa mímú wọn ṣeré lórí social media. Dédé àwọn rè dáwó náà, dédé wọn rè ní bùkátà wọn kan wá jókòó kan máa gbọ́ fọ dédé owó rà wọ́n fún ẹ, ṣé omi pín káàkiri, ṣé wọ́n máa look like pé ṣé òrò fọ ọdẹ náà wọn ni bó ṣe máa rí rè yẹn. Kárábìnrin náà kò bá gbọ́ mi, mo dẹ̀ mọ̀ fọ wọn á ti bá sọ̀rọ̀, nítorí ní mo àwọn comment díẹ̀ rí mo kà ẹ̀ ẹ̀ ó yẹ òun gan àti mọ̀ fọ òun bùkù. Ṣé ò dẹ̀ kó list jọ, kó dẹ̀ mi pín owó, kó mi pín owó, owó rẹ̀ mi ṣe tirẹ̀ rẹ̀ jẹ́ fọṣán fún ẹ? Who does that? Ìyẹn lọ wà. So rim tún fẹ́ sọ náà yìí rí fọ ṣé rí dédé ń rè mí lọ lórí social media, especially lórí ọmọ Mohbad yẹn. Ah, ó pọ̀ díẹ̀, nítorí fọ room ṣe sọ fọ ó pọ̀ díẹ̀ rí fọ ọmọ yẹn ọ̀nà ròǹgbà kú. Ah, kéènìyàn jorí àwọn ake nítorí fọ, ah, ẹ sàbíamọ rè máa rí bí ọ̀nà ọmọ yẹn gbà kú, réèní sunkún fọ. Ah, ọmọdé we jalè, ṣóun fẹ́ jẹ́ ènìyàn, ó dẹ̀mí struggle fúnra rẹ̀ kí ṣeré jẹ́ fọ nílẹ̀ Yorùbá. Àwa Yorùbá wà, àwa náírà máa mi complain ká bá ara wọn rèmí gbébọn, rèmí lọ káwọn ènìyàn mọ́lé, rèmí gbá ẹrù lórí àwọn ènìyàn. Àwa yìí náà ra máa complain bá ṣe máa wá rẹ́ ní rè dìde rè fọ yes, ṣé òun fẹ́ make sure fọ òun fẹ́ ṣì fún life òun láti lè rí income láti lè support family òun. Ẹ jalè o, ṣó struggle débẹ̀? Ṣó yẹ ká má fọwọ́ fara ẹni sókè? Òkè rẹ̀ rí yẹn, ẹ sì fẹ́ nìkan o. Òkè yẹn, ẹ sì fẹ́ nìkan. Kéènìyàn bá wà lókè, kó bá fọ́ òun ní fa ọmọlàkejì òun sókè, kóun bá ní agbára láti gbé ọmọlàkejì òun lọ sókè. Kó o bá dókè yẹn, ẹsẹ̀ lè yọ̀ ẹ́, ẹsẹ̀ lè yọ̀ ẹ́ fọ́ ò fẹ́ ṣubú. Kébà tí kí wọ́n náà bá ti ṣí, kébà tí affect life kan ro ò ti fọwọ́ fà sókè, àwọn rè máa fọwọ́ rá ẹ mú fọwọ́ lè ṣubú. Èèwọ̀ rán mi pè fún ènìyàn wà lókèrè yẹn, èsì fọ kó wà lókè, kó rẹ́ lòmíràn rọlọ́run fẹ́ gbé lọ sókè, kó wá fọ ṣó máa mú wálẹ̀? Èṣe kó mú wálẹ̀ nìkan, ṣó tún máa gbẹ̀mí rẹ̀ fọ, àfi kó bá jáde náyé fún rẹ̀. Níwọ rẹ̀ jẹ́ fọ ìwọ gangan fúnra rẹ̀ wéè mọ ọjọ́ ròdà dédé rúwà wà ó wà nílẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ lọ stop rẹ̀. Ẹ jẹ́ ká nítorí fọ kírun bá ṣẹlẹ̀ wáyìí, lóòótọ́ wọn a máa dárúkọ gba, wọn a máa dárúkọ àwò, ṣùgbọ́n Ọlọ́run ọba nìkan, òun nìkan rè mọ òótọ́. Ó dìgbà rẹ òótọ́ bá jáde báyìí, kán mú onítọ̀hún red handed, káàrí òótọ́ yẹn kedere rè jẹ́ fún ẹni yẹn lẹ́lẹ́rè. Even kó gbà lọ́ọ̀yà rè jẹ́ fún òun rè gbóná jù, lọ́ọ̀yà rẹ̀ gan àmọ̀ fọ òun lùsì pátápátá. Ìgbà yẹn gangan lèèyàn lè mọ̀ fọ ẹni báyìí òun rí kà. Ènìyàn lè gbé, olúkálùkù lè máa sọ oríṣiríṣi. Kọ́rọ̀ bá ṣẹlẹ̀ nígbà mìíràn, oríṣiríṣi náà ra máa gbọ́. Nítorí náà èèyàn gbọ́dọ̀ wà careful. Even Bíbélì ra mi kàwé, ìyára gbọ́rọ̀ ṣùgbọ́n lọ́ra láti fèsì, nítorí fọ ìwà ìkà ó ti pọ̀ jù láàrin àwa ọmọ Ádámọ̀. Ọmọ rẹ̀ jẹ́ fọ èjàlè, ṣó ń jókòó, ṣóun náà wò fọ kóun lè ṣe. Àwọn kan rè mí kọrin ìwé, wọ́n dẹ̀ fi mí là, wọ́n fi mí náwó.
Jẹ́ kóun náà máa kọ́ ọ. Ọlọ́run fóun náà lòun, ó dẹ̀ fóun náà gbọ́. Bó dẹ̀ ṣe mí kọ́ bẹ́ẹ̀ ni inspiration wa ń pọ̀ sí, ló ń pọ̀ sí. Oríṣiríṣi orin yẹn ó dẹ̀ mí jáde, ó dẹ̀ mí jáde sínú ọpọlọ, ó dẹ̀ mí kọ́, ayé dẹ̀ tẹ̀wọ́ gbà. Irú ọmọ bẹ́ẹ̀ ṣó yẹ ká fọwọ́ fà sókè? Ẹ ṣe irú ọmọ bẹ́ẹ̀ ẹ ṣe kúrè tọ́ sí, ẹ jalè. Ṣó yẹ ká fọwọ́ fà sókè? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní wo bá ṣe máa lè máa ranra wa nọ̀wọ́ rè fọ rè jẹ́ fọ kẹ́nìkan bá wà lókè á ní rò fọ ká já wálẹ̀. Òkè ló ń wà yẹn, ẹni rè bá wà lókè ṣó o máa tún fọwọ́ fà mọ́ra fọ. Welcome to our club, welcome to our society, welcome to our world. Ṣó ń yẹ ká máa fọwọ́ fara wa sókè, ká máa fọwọ́ embrace ara wa? Dédé àwọn ọ̀dọ́ rẹ̀ wà níta, 80% wọn ṣọ́n mi struggle fọ káwọn lè jẹ ènìyàn. Àwọn ọ̀dọ́ rẹ̀ tí wá ṣíwájú wọn jẹ́ ènìyàn. Ẹ̀yin mọ́ iná ẹ̀ṣí kẹ́ ẹ fọwọ́ fà wọ́n sókè, kẹ́ ẹ fọwọ́ embrace wọn, kẹ́ ẹ welcome wọn to your world. Ẹ yé para wọn, ẹ yé bínú ara wọn, nítorí fọ nígbà mìíràn ìkà rẹ ríwèé, ìkà rẹ ríwèé, ẹ dà rárá. Nígbà mìíràn ẹlòmíràn á dẹ̀ wá láàánú rẹ̀, á dẹ̀ pa, ẹ dẹ̀ ni mo fà láàánú òun ni. Nítorí fọ Ọlọ́run ọba nìkan rè má rí mi rí wájú. Ó lè jẹ́ ẹni yẹn gangan gangan lọ́lọ́run assign ní ọjọ́ kan lónítọ̀hún máa nẹ́ wà níbi àhámọ́ ìṣòro rẹ̀ jẹ́ fọ ó lè la ẹ̀mí rẹ̀. Ṣùgbọ́n nítorí pé ẹni yẹn òun lọ́lọ́run yàn ló assign láti jẹ́ aláàánú rẹ̀, rè máa yọ, ó dẹ̀ yọ. Ṣùgbọ́n kó bá ti parọ́ ẹni bẹ́ẹ̀ dànù, ẹni yẹn kò sí ní ṣó ó máa kúkú yẹn. Irun rẹ̀ ṣe dà kéèyàn máa ṣèkàrí yẹn. Ẹlòmíràn ṣèkà títí ẹni mọ gbàrú má ṣèkàrà láàánú. Ẹni ìbádẹ́ ti pa láàánú rẹ̀, òun gan ó bẹ́tà kó má sì náyé. Bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí rẹ̀ yẹn, give and take lọ̀rọ̀ ilé ayé, bọ́lọ́run ṣe design rẹ̀ rẹ̀ yẹn. That's philosophy of life. Give and take ni. A gbọ́dọ̀ wà careful. Ilé ayé ráríwè èsì fẹ́ nìkan kan, èsì fẹ́ nìkan. Òye rẹ, òye òun rẹ yẹ ní ìbá fọ ilé ayé yìí, òun nìkan rẹ wà fún. Òye yè tó, òye yè tó. Èsì wọn ènìyàn lè jẹ náyé yìí, wẹ́ẹ́ lè ríra rẹ̀ fọ ẹsẹ̀ ní èlé, ẹsẹ̀ ní èlé over kọjá ẹ̀. Ẹni ìbá máa over kọjá rẹ̀ ṣó máa mú wálẹ̀. Ayé lọ bẹ́ẹ̀, ayé lọ bẹ́ẹ̀ rárá. Ó dìgbàrà àbámọ̀ fọ ilé ayé wèé èsì fẹ́ nìkankan. Torí àìmọye ẹni rẹ̀ ti lọ sọ́run bẹ́ẹ̀ yẹn rẹ̀ jẹ́ fọ. Ṣóǹṣì yẹ kan wà náyé kan máa dàbíra. Ṣùgbọ́n ìlara, ìwà ìkà wọ́n ti fi rán wọn lọ́rùn òjijì. Kámi ṣe yẹn fún ẹni lára lè dà. Bíbélì sọ, á ní ẹ̀tọ́ láti pa. Kónítọ̀hún bá kú fún rárá rẹ̀, kó rẹ́jọ́ fọ ikú Ọlọ́run ni, àbí bóyá out of carelessness onítọ̀hún fọ ètọ́jú health rẹ̀ àbí ètọ́jú ìyẹn yàtọ̀, èsì náwó ẹnikẹ́ni. Dókítà gan wọn á confirm rẹ̀. Ṣùgbọ́n kí ènìyàn bá mi lé ènìyàn, kọ́ máa lera wọn, kọ́ máa fi kú léra wọn kiri. Ikú ẹ̀ ìṣerun ènìyàn fi mi boast fọmọlàkejì, irregardless of ikú èmi ṣerun ènìyàn gbọ́dọ̀ máa fi boast. Torí ẹni ro bá pa wẹ́ni rí mọ́. Kẹlòmíràn bá máa ṣèkà, á dẹ̀ ṣe ìkà yẹn, á dẹ̀ fi balẹ̀ ayé ara tirẹ̀ jẹ́. Dédé irun nínú onítọ̀hún ti fi ọwọ́ báyìí rohun ti fi kójú ọ̀rọ̀, ohun ti fi ṣe wàhálà, á dẹ̀ torí ìkà ẹyọ kan ṣoṣo, á dẹ̀ fi bà dédé náà jẹ́. That is how far Tí ìkà máa ń lọ, ìkà máa ń ba nǹkan jẹ́. Ìkà, tó bá ṣèkà fún ènìyàn, ẹni tó ṣèkà fún òun ti lọ tiẹ̀, ẹni tó tún ṣèkà yẹn, ó tún lè fi ìkà yẹn, ó lè fi balẹ̀ ayé ara ẹ̀ jẹ́, ó lè fi ba kárí ara ẹ̀ jẹ́, ó lè fi ba gbogbo nǹkan tó ti tò jọ, ó lè fi bà jẹ́. Ṣùgbọ́n tó ní téèyàn bá rántí pé ojú sánmọ̀ yìí ó tó ẹyẹ fò láì fara kanra, ohun tólúkálukú bá máa dà, ó máa dà. Ibi tólúkálukú bá máa dé, ó máa dé bẹ́ẹ̀. Wàá máa ṣe tiẹ̀, èmi á máa ṣe tèmi ni. Owó ìfowó lọ́rùn ẹnìkan ìjà wà dé. Ó yẹ kí òye kó máa yé àwa ẹ̀dá débẹ̀ fọ ẹnìkan èmi já wà dé. Dédé jókòó ibi kíbírẹ̀ ènìyàn bá bára rẹ̀, kó jókòó báyìí, kó dẹ́ ẹ̀ lọ́rùn, nítorí fún ó ti dẹ́ ẹ̀ lọ́rùn, kó wá máa tọ̀nà ọwọ́ ẹni ro máa ní lára, àbí ro máa ro rí fọ omi lọ sókè, ò fẹ́ jábọ́. Ah! Ewu wà níbẹ̀, nítorí àwọn orí kan wà wọ́n ṣe jábọ́, ó dangerous. Kẹ́ni ẹ̀ wá lẹ́rìí ṣe wé onítọ̀hún mọ̀ọ́rú ìdájọ́ rẹ̀ wà níwájú fóun. Nítorí náà eré ṣe dá ká má ṣèkà. Ẹ jẹ́ ká má embrace ara wa. Èsìpò rẹ̀ dá léde láyé ìwé ro máa jẹ́ fọ ẹni yẹn nìkan rè má dépò yẹn. Ẹ possible ṣáwọn kan ti débẹ̀ kan fún wọn láyè kí wọ́n fi bára rẹ̀ níbẹ̀. Lóòótọ́ o lè put effort o, ẹ ṣe fọṣọ nǹkan jókòó tẹ́tẹ́rẹ́ o, but o lè put, kó o put effort kébà work kọ lé o, ta ló máa mú tó bá put effort tí ò work? Kò sẹ́ni tó máa mú. Àìmọye ẹni tó jẹ́ pé ó ti dáwọ́lé nǹkan, ẹlòmíì fail more than four times kó tó wá succeed the fifth time. Ẹlòmíì dẹ̀ ṣe lẹ́ẹ̀kan, ó dẹ̀ bá pàṣẹ pàdé ńbẹ̀, ọ̀nà dẹ̀ là fún. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ọ̀nà kan lèèyàn máa gbà tó máa fi di jẹ́ èèyàn láyé. Tó bá dé wàá jẹ́ èèyàn yẹn tán, má gbàgbé ibi tó ti ń bọ̀, má gbàgbé orísun, má gbàgbé bó ṣe débẹ̀, má gbàgbé ìgbà tí wọn náà ò jẹ́ nǹkan kan, tó jẹ́ pé zero level ló wà, you are absolutely nothing, kó tó wá kọ́lọ́hún tó wá gbà fún ẹ, tó bẹ̀ ṣe àmì sí, tó dẹ̀ bára ẹ níbi tó bára ẹ. Máa rántí ìpè tí àwọn kan bá ti ṣe kíni, tó bá ti cut ẹ short, ó lè má lè débẹ̀, but wọ́n gbà fún ẹ, wọ́n jẹ́ kó rọ́nà lọ. Gbogbo ẹni tó bá come your way, gbà fún wọn, jẹ́ kó rọ́nà lọ. Ẹ má ti torí pé èmi nìkan, ẹnì kò kí ń jáwádé. Ẹnìkan kì í jáwádé. Anything lè dà yín pọ̀, owó lè dà yín pọ̀, má ti torí ẹ̀ kó sọ pé kéèyàn sọ pé òun máa get rid life onítọ̀hún. No, kó gbé ẹ lọ sí kóòtù gan, wọ́n á béèrè lọ́wọ́ ẹ bó ṣe máa máa san owó ni. Wọ́n ní títorí ẹ̀ sọ pé kán lọ pa ẹ́. So ìwọ má ti torí owó roku sẹ́lòmíì. Ẹ̀mí Ọlọ́run nìkan, ẹni tí ẹ̀mí Ọlọ́run tó bá ní ìbẹ̀rù Ọlọ́run kò kí ń ro ikú sí ọmọlàkejì. Ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, torí pé tí ìbẹ̀rù Ọlọ́run bá pọ̀ láyé, ikú ọ̀dọ́ gan á dínkù, ikú pípípí gan á dínkù. Kéèyàn bá ti ṣe wàhálà bọ̀ láti àárọ̀ ọjọ́ ẹ̀ tí ò rí ẹnìkan kan sọ pé kó gbà, kó wá fẹ́ dé òkè, kán dẹ̀ mú, kán dẹ̀ cut ẹ̀ off bẹ́ẹ̀ yẹn, kó ṣeun tó dáa, ṣeun ẹ̀dá rárá. Ẹ jẹ́ ká máa nífẹ̀ẹ́ ara wa. Ibi kíbírẹ̀dà bá ti bára rẹ̀, ohun Ọlọ́run rẹ̀ gbà fún ẹ, Ọlọ́run rẹ̀ fi ẹ̀mí sí wọnà kàn kó omi mi kéde gbà, kó dẹ̀ ní agbára láti fọ. Enough is enough. Ọlọ́run ní agbára láti gba ẹ̀mí anybody. Ó máa ń sọ á ní pencil ní wá níwájú òun, kò take òun for a second láti kan, but bàbá yìí ò kán wa, Ó ní ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa gbáyìn lórí ilẹ̀ tóun fún wa, tóun dá. Nǹkan tó sọ fún wa nìyẹn. So why tí àwa tí ẹ jẹ́ pé àdára wa o, ẹni tó dá wa gangan, tó lẹ̀mí, tó lè gbà at any time, kò pa wá, why tí àwa ẹ̀dá tó wá dá máa ròkú síra wa, tó máa ṣe pípípí, máa kò ń ṣe ohun tó dáa? Ẹ̀mí burúkú gbà ló lè mú kéèyàn ro ikú sí ọmọlàkejì, irregardless of ohun tó ń kó nítọ̀hún ṣe, nígbà tí kò pa ẹ́ lọ́mọ. Nígbà tí kìí ṣe pé bóyá ó yọ ìbọn àbí àdá wá bá ẹ. A gbọ́dọ̀ wà careful. Ìdírun àbámi ṣe, a gbọ́dọ̀ fìbẹ̀rù Ọlọ́run sí, nítorí ọ̀la ni. Àwọn ẹlòmíràn, wọn á wùwà rẹ̀ jẹ́ fọ ṣán máa mi já yé àwọn ọmọ wọn. Wọn á ti lọ tí wọ́n lè ti lọ. Yes, àwọn ọmọ yẹn á dẹ̀ máa jẹ ìyà, wọn á máa ráre, wọ́n á já yé àwọn ọmọ wọn máa yé. Àwọn ẹlòmíràn wà wá àṣà tí gbogbo gbàrán mi hùwà yẹn, wọ́n lè má rí bẹ́ẹ̀, ṣùgbọ́n òtítọ́ bẹ̀rẹ̀ yẹn ra àwọn ọmọ yẹn máa dojú kọ oríṣiríṣi ìṣòro. Òun dẹ̀ ti lọ tiẹ̀. Ó yẹ ká má kíyèsára dédé dáadáa. Wọ́n ṣe máa ń sọ fún pé ènìyàn bá dáa, kóbì bá dáa, kóbì bá dáa, òbí yẹn náà yé o, ó ti lọ ò dédé bí ọmọ rẹ̀ bá dé ṣán máa ra àánú gbà. So tí Ọlọ́run bá lè ṣe wá yẹn rè jẹ́ fọ ṣó nǹkan mi ṣe tiẹ̀ o, kó bá rọ́mọ lọ máa ṣe dáadáa. Doris Ogenerukwe Akaba, good evening, thank you, sis. Òun kàn ṣe tiẹ̀ ni pé after all, òun náà bímọ, kí lòun fẹ́ robi sọ́mọ lọ́mọ fún? Òun fúnra òun kò sẹ́ni tóun lè dá, kí lòun fẹ́ ro kúrò yàn fún? Ó kàn ń ṣe tiẹ̀ ní, ó dẹ̀ ń ṣe dáadáa. Àwọn ọmọ ẹ̀ àtúgbọ́, wọ́n lè wà ní, wọ́n lè má sí tòsí ẹ̀, kán wà lókè rere. Wọ́n máa tún máa sọ fún pé màmá àwọn ò tiẹ̀ mọ̀, àwọn kàn tiẹ̀ lọ, àwọn lọ síbi báyìí, àwọn kàn lọ apply fún nǹkan báyìí, àwọn lọ síbi, àwọn kàn wá business báyìí lọ, àwọn ò mọ ibi tí ẹni yìí kò máa wọ́n rí o. Ó dẹ̀ make sure pé nǹkan yẹn tó àwọn lọ́wọ́. Ṣé ti rí bí àwọn seed ire gbogbo dáadáa téèyàn máa ń ṣe, nígbà tó bá germinate, àwọn ọmọ máa ń jẹ, àrọmọdọ́mọ máa ń jẹ. Ṣe rí pé seed tó dáa ni? So tí àrọmọdọ́mọ bá lè máa jẹ seed tó dáa, ẹ mọ̀ pé téèyàn bá gbìn tí ò dáa náà, ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ni. Thank you, Sister Doris. Yeah, everything is okay. Thank you. So, èèyàn a gbọ́dọ̀ máa nánira wa. Mo mọ̀ pé tá a bá ní ìbẹ̀rù Ọlọ́run, tá a bá ní ìbẹ̀rù Ọlọ́run, tá a bá ń fi ìbẹ̀rù Ọlọ́run sí gbogbo ohun tá a bá ń ṣe, ikú ọ̀dọ́ gan á dínkù. Àwọn ikú pìpìpì gan á dínkù. Because èèyàn bá ń rìn pẹ̀lú ìbẹ̀rù tó yẹ pé gbogbo ibi tó bá yí sí ìpayà ni, ìyẹn gan ó lè jẹ́ kó nítọ̀hún tètè kú. Àwọn wo dẹ̀ ló máa ń fún ní ìpayà? Àwọn bí age mate ẹ̀ náà ni, nítorí pé ó mọ what they can do, ó mọ̀ pé they can do and undo. Ó mọ how far they could go just because of òun. Á wá máa rìn pẹ̀lú ìbẹ̀rù, á máa gbégbé sí ayé ìpayà. Ìyẹn gan lásán ó ti pa sáyé. A gbọ́dọ̀ wà careful gbogbo ohun tá a bá ń ṣe, gbogbo ohun tá a bá ń ṣe, nítorí èmi kọ́, nítorí ọ̀la ni. Ipòkípò tí ẹ̀dá bá dì mú, èèyàn gbọ́dọ̀ gba ipò yẹn mú pẹ̀lú carefulness ni. Èèyàn gbọ́dọ̀ sọ pé ta ló máa mú mi. Ọlọ́run Elédùmarè á ṣàánú, á máa dárí, á dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Lẹ́yìn tó bá dárí ẹ̀ṣẹ̀ wa jì wá tán, á fún wa ní ẹ̀mí ìrònúpìwàdà.
Gbogbo ẹni tó máa ń ní ẹ̀mí pé kóun pa ọmọlàkejì òun, kóun rí ẹni tó ń lọ sókè kóun jábọ́, tí ò bá ṣe jábọ́ kóun gba ẹ̀mí ẹ̀ nítorí òkìkí ẹ̀ tó fẹ́ kàn, kò ń ṣe ohun tó ẹ̀mí èṣù nìkan ló lè jẹ́ kéèyàn ronú bẹ́ẹ̀. Nítorí pé gbogbo àwọn jàgùdà páálí, àwọn olè, àwọn tó ń gbébọn, gbogbo wa là ń sọ pé kò ń ṣe ohun tó dáa. Tí àwọn ọ̀dọ́ ìsìn bá wá dìde, tọ́lọ́run wá gbà fún wọn lórí social media, tó jẹ́ pé wọ́n ń kọrin, olúkálukú wọn tún wá ọ̀nà láti lè jẹun, láti lè survive, tó ọ̀dẹ̀ jalè. Ẹ jẹ́ ká máa fọwọ́ fara yín sókè, ẹ má ríra yín lẹ́pa, nítorí pé ẹ ò mọ aláàánú tó máa jẹ́ pé ọjọ́ iwájú òun gangan ló máa jẹ́ aláàánú fún ẹ. Ó lè jọ ọmọ tiẹ̀ ló máa tún wá jẹ́ aláàánú fọmọ tiẹ̀, nítorí pé owó ọ̀tọ̀ o. Owó ó dúró lọ́tọ̀, iyì ó dúró lọ́tọ̀, ènìyàn ó dúró lọ́tọ̀. Ènìyàn ní aṣọ èèyàn tí ènìyàn fi bòrà. Ìbẹ̀rù Ọlọ́run Ọba òun nìkan tó bá wà lókun àyà, òun ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n tó máa jẹ́ kí ènìyàn jìnnà rere sí ẹ̀ṣẹ̀. Kí ni ẹ̀dá ẹgbẹ́ ẹ, kí ló lè dà tó máa jẹ́ ikú ló máa rò sí? Wàá fi ó lè fọlẹ́ náà tọrọ náà, kò sí ohun tó fi ń ṣèyàn wípé ìwọ Ọlọ́run tó ṣe ti alágbájá, ìwọ Ọlọ́run ṣe tèmi náà, ó tán, wàá dé máa lọ tiẹ̀. Tọ́lọ́run bá dẹ̀ ti ṣe tiẹ̀, Ọlọ́run orí òní padà kó dìrù, òkè ni mo wà, má jẹ́ ń jábọ́, ló bá tàn. Kì í ṣe pé kó máa monitor onítàn bíi monitoring spirit pé ó dìgbà tó bá jábọ́. Ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Ẹ jẹ́ ká máa nífẹ̀ẹ́ ara wa, whether young or old, ẹ jẹ́ ká máa nífẹ̀ẹ́ ara wa. Ìbẹ̀rù Ọlọ́run òun ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n gbọ́ mi, ẹ̀wọ̀n ìbínẹ́ mi, mo dúpẹ́ o. Wọ́n ṣeun lọ́pọ̀lọpọ̀. Mo kí dédé olè pátápátá, àìdédé ẹ̀wọ̀n rè wá pátápátá, mo kí wọn pátápátá rè wá bá mi ṣe àṣeparí ìsìnkú yẹ ẹni wọ́n ṣe àdúpẹ́ o. Ẹ ṣeun dédé ẹni rè má gbẹ̀yìn àwọn arúgbó ẹni o. Wọ́n ṣeun o, wọ́n ṣe lọ́pọ̀lọpọ̀. Kasim Mukala Adétayọ̀ bá mi ẹ̀sọ́ Ọpẹ́yẹmí Adébísí Adénúsì ẹ̀sọ́ bá mi Doris Ogenerikwe Akaba ẹ̀sọ́ mo dúpẹ́ náwó dédé wọn ò wọ́n ṣeun o. Ẹnì jù báyìí lọ ṣáà máa ní pàdé ayọ̀ tún dọ̀sẹ̀ rè mí bọ̀. Wọ́n ṣeun, mo dúpẹ́ o. Ó dìgbà o. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Wọ́n ṣeun. Ẹ̀sọ́ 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 èdèdè lé. Ó dìgbà.